Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tán ti rí tó ti ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ti rí tí ìwọ tó ti ń bá Esabod ṣe wà láìtàláì, àwọn yẹn wọ́n ti rí àríṣà gbogbo bí nǹkan rẹ̀ ṣe ń lọ. Zangaza, ó ti ṣe rẹ̀ o. Esabod náà wàá tún sọ pé yín sọmọ rẹ̀ kan wà ní ọmọ gáréèjì kankan ní ìsìn, bó ní sàkéètì wọn ò gbà ẹ́ ṣiṣẹ́. Wọ́n ní kó o jẹ́ kó gun omi, òun wá lọ sọ̀sọ́kú sọ̀ràn yìn bí ọmọdé.
I, Akinsanya.
Tó bá ní wọ́n ti rán ẹ níṣẹ́ irú iṣẹ́ kan rí, ẹ ẹ jẹ mọ́ ni, a jẹ́ pé wọ́n gan nìkà. Ẹni rán ẹ kọ́ níkà, ìwọ tó jíṣẹ́ níkà, àbó rẹ ní bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ ni. Esabod tó ń bá yín dá sí i, ó fẹ́ bà tiyín jẹ́ pátápátá ni. Ó tiẹ̀ ti bàjẹ́ ná. MC o níbì kan lọ, o l'Àbújá kan lọ, Sego náà ò lè lọ ibì kankan. Ẹ kú bó ṣe ń lọ lórí net o, ẹ̀yin èrò net. Mo rí show kan tí Alhaji Legacy tó ṣe lánàá. Show yẹn mọ̀, ọgbọ́n wà ń bẹ̀ o, èèyàn lè rí ọgbọ́n kọ́ níbẹ̀ gidi. Esabod, ìwọ ni mo lọ́rọ̀ bá sọ lórí ọ̀rọ̀ yìí. Esabod, o ò mọ nǹkan kan nípa àwọn onímọ́tò, o ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ wọn. Iyì ẹni pé kó parí ẹ̀ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, bó ti jẹ́ pé àwọn méjèèjì rìn mọ́ ẹ lọ́jọ́ tòní, tẹ́ ẹ sì máa burú tẹ́ ẹ fẹ́ fi ṣe. Esabod, ìwà orí burúkú tá a bá lágbáyà tó rò ló ti gbé dáyà ló wù gbà, ìwà ìkà, ìwà ọ̀dàlẹ̀, ìwà kan lè bá a mọ ọ̀nà tán máa gbé ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbà lè tó ń hù yìí. Ó mọ̀ pé ó ti bà tàwọn méjèèjì yẹn jẹ́ ṣá, àbó ṣe bí bóyá olúùlú ló ń ṣe ló ń bà tiẹ̀ jẹ́ ni. Rárá, olúùlú ò rí tiẹ̀ bàjẹ́. Gbogbo ayé ti mọ orúkọ tó lùlù ń jẹ́, ọmọ Akínsọ́yà. Ó rí tiẹ̀ bàjẹ́. Ìwọ fúnra rẹ̀ ló ṣe ṣóò kan ló ní kò síbi tí olú ọmọ máa lọ, kódà kò lè lọ Àbújá kankan. Ìwọ ló ń tò wọ́n ni. Ṣẹ́jọ́ orí burúkú tá ń rò fún ẹ nìwọ náà gbé jáde as a blogger, as a rubbish blogger, nonsense blogger. Esabod, instead kó o parí àárín wọn yẹn, tó o bá lẹ́mu sí ò lè lọ bì kankan, Sego náà ò lè débi tí ń lọ. Àbọ̀ ọmọ ní sórí rẹ pé Esabod, ṣé orí rẹ pé wàá parí ọ̀rọ̀ yìí fún wọn nígbò tí jẹ́ pé àwọn méjì ti fi sọ́dọ̀ ẹ? Wọ́n dẹ̀ ti ń dá Zaria lẹ́kùn pé ha, Zaria, jáwọ́ nínú nǹkan tó ń ṣe yìí. Ó wá tún wá lọ grant interview lọ́dọ̀ Esabod, ó ti bà tiẹ̀ jẹ́ already. Ṣọ́ra tìgbà tán ti mọ̀ pé ó wà nínú ọmọ ewé tí wọ́n ti rí ẹ pẹ̀lú ọmọ ewé, ó ti bà business ara ẹ̀ jẹ́ pátápátá torí hòtẹ́ẹ̀lì ẹ. Zangaza, lórí hòtẹ́ẹ̀lì ẹ, ó ti bàjẹ́.
Solemnly swear.
Ṣé o mọ̀ pé mo mọ bí hòtẹ́ẹ̀lì ẹ? Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ lọ bẹ̀ mọ́ náà lọ́lá ipò ń bẹ Esabod ṣe. Ìkọ̀tún Ègbè, tá a bá ti dé, àní dé Ìkọ̀tún Ègbè tán ní Kọ̀tún tó sọ̀kalẹ̀ street
Constitution of the Great Union.
Abdulmalik, kó tó dé Abdulmalik Street lọ́tẹ́ẹ̀lì ẹ, wọn ò fẹ́ lọ bẹ̀ mọ́ náà, kó lè bá a mọ̀.
Impartial
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tán ti rí tó ti ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ti rí tí ìwọ tó ti ń bá Esabod ṣe wà láìtàláì, àwọn yẹn wọ́n ti rí àríṣà gbogbo bí nǹkan rẹ̀ ṣe ń lọ. Zangaza,
Between the Great Union
ó ti ṣe rẹ̀ o.
and all its
Ó ti ṣe rẹ̀ fún nǹkan tó ń ṣe. Gbogbo ọ̀rọ̀ tó ń wá ń pa lórí kinní tó ń tán interview rẹ̀, ọ̀tọ̀ ní tán bí ọ̀tọ̀ ní tó ń sọ. Wọ́n ní ká ẹ jẹ́ kó gun omi. Ìwà wọn ń purọ́ jọ. Wá wo ohun tí Legacy gbé jáde lánàá.
Put
Wò ó, Esabod tún fi ó tún fi ti tiẹ̀, ó tún fi ṣe àkóbá fún ẹ. Gbogbo àwọn nǹkan tó ń purọ́ sí, tó ń ṣe ráńkà dédé ara ẹ, àwọn ẹni tó bímọ fún ẹ wá gbọ́ nǹkan tán ya lulẹ̀. Èmi dẹ̀ mọ̀ pé tí Legacy bá mọ̀ pé ẹni tó bímọ fún ẹni ó fẹ́ sọrú ọ̀rọ̀ yìí, kò ní gbà fún un, tóró ti bẹ̀rẹ̀ rẹ̀ náà kó tó lè di pé ó ń bi léèrè. Tó bá ké lẹ́nu mọ́ báyẹn, kò lè work, toró ti sọ ó. Tó bá tiẹ̀ sọ lórí platform Legacy, tó bá sọ lórí platform Legacy, kò lè kò òun ló dáa ju kó lọ sọ ní orí platform àwọn ẹlòmíín. Àbó mọ̀ ni ó ti ṣe ní tí ò dáa o. Zaria, ó ti ṣe ní tí ò dáa. Tó bá rẹ́ni sọ fún ọ pé gbogbo ohun tó ń ṣe yẹn máa nìṣó, wọ́n ń ba tiẹ̀ jẹ́ ni. Tiṣẹ́tiṣẹ́ tó ń ṣe, wọ́n fi ń ba tiẹ̀ jẹ́ ni. Rántí pé ibi tó o wà yẹn, o ò wà entitled sí.
As chairman to the best of the
Ká tiẹ̀ wá ní ẹni ń fín gbá, tó bá lòun ò fín mọ́, èyí tó ti fín kò lè parun. Gbọ́n tó ń fẹnu ara ẹ̀ sọ lórí nǹkan ti fín fún ẹ. Ìwọ náà, òun á fara wé Alhaji Sego. Alhaji Sego náà, òun náà ń wúwo ọmọdé nínú àárín yẹn. Tó bá rí i pé wọ́n fẹ́ gbóhùn sókè lé ọ̀gá yín lọ́wọ́, wàá sọ pé rárá, mi ìran yín ń ṣẹ́. Ó jọ ẹ̀ mọ́ pé gbogbo yín yẹn pátá, orúkọ ẹmu sílẹ̀ ń jẹ lẹ́ ń lò. Ó dórí ọ̀gá yín pátápátá, ó dórí ọ̀gá yín pátápátá. Tán bá fẹ́ júwe pé ńbo ni gáréèjì, ibo ni kóun sọ sí, Haúsá gan sọ pé ìwọ tó bá sàtì dóṣòdì, sọ pé o béèrè ẹmu sí. Wàláì tàláì, Haúsá láti Kánò ni o, Zaria ni o, Kafancha ni o, Gusau ni o, wọn á ní kó béèrè láti gbà ayé Alhaji Fatai Àgbẹ̀dẹ. Wọn ò mọrúkọ wọn, gbogbo wọn pátá MC náà ni. Kí MC kó tó lè di pé ó di ẹnìkan tó yẹ pé òun náà ó di chairman, orúkọ rẹ̀ ni gbogbo yín fi ń lọ fi ń jàrà káàkiri láti gba ayé ìgbà tí bàbá Tinubu jẹ́ governor. Àbẹ́ẹ̀mọ̀ ni, èmi ò gbé lẹ́yìn MC o, mi ò gbé lẹ́yìn MC rárá ràtọ̀. Tó bá ṣẹ̀, kán sọ tiẹ̀ fún ibi tó bá ti ṣẹ̀. Ó ti gbé nǹkan jùlẹ̀ tán fi mú tán fi ti ọ́fíìsì pa. Ṣé inú ọ́fíìsì ló jókòó sí ni tí wàhálà yín wá pọ̀ báyìí? Ó jọ ẹ̀ mọ́ pé ìjọba tó ti ọ́fíìsì pa, wọ́n ti rí gbogbo ohun tẹ́ ń ṣe ni. Ókè, tí àwọn ẹ̀mí èèyàn bá wá lọ sọnù lórí pé irú ọ̀rọ̀ báyìí, kí nìkan tẹ́ ẹ fẹ́ fún wọn? Kí lẹ fẹ́ gbà nú ẹ̀? Èrè wo lẹ fẹ́ gbà nú ẹ̀? Tẹ́sábọ́ọ̀dù náà wá tún sọ pé yín sọmọ rẹ̀ kan wà nú ọmọ gáréèjì kankan ní ìsìn, bó ní sàfikẹ́ẹ̀tì wọn ò gbà ẹ́ ṣiṣẹ́. Ṣóun tiẹ̀ iye ewé, ṣé ẹni ire ní bá a ṣe? Gbogbo àwọn ẹni tí ń bá a ṣe pátá ti lọ ẹ̀wọ̀n tán, gbogbo wọn ti ṣẹ̀wọ̀n, onígbèsè ti jẹ gbèsè. Òun á lọ gírántì àṣírí ara ẹ lọ́dọ̀ Yewé. Zaria, ògọ̀ ògọ̀, ò tiẹ̀ wùwà ọmọ Haúsá rárá, ó wùwà ipò kúrò ní Zaria. Bàbá wa Yasin láti Gùsó tán ti gbé kúrò ńbẹ̀, orúkọ rẹ̀ ò lè parẹ́ láé. Ṣáfẹ́ sọ pé òun náà ràdánwò ni àdántán ni kọ́lọ̀ mọ́ fi kàn wá. Wọ́n ní kó o jẹ́ kó gun omi, òun wá lọ sọ̀sọ́kù sọ̀ràn yìn bí ọmọdé. Tó bá ní wọ́n ti rán ẹ níṣẹ́ irú iṣẹ́ kan rí, ẹ jẹ́ mọ́ ni, a jẹ́ pé wọ́n gan nìkà. Ẹni rán ẹ kọ́ níkà, ìwọ tó jíṣẹ́ níkà. Àbó rẹ ní bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ ni. Esabod tó ń bá yín dá sí i, ó fẹ́ bà tiyín jẹ́ pátápátá ni. Ó tiẹ̀ ti bàjẹ́ ná.
MC ò níbì kan lọ, ò lábújá kan lọ, Sego náà ò lè lọ bì kankan. Kó o tún gbọ́, tẹ́mu sí ò bá lọ Àbújá, Sego gan ò lè jókòó sọ́fíìsì. Ó yá, ṣe rí i pé two ti gé four, ẹ wàá máa wò. Ẹ rántí nǹkan ribiribi tẹ́ ẹ ti gbé kalẹ̀ nú ẹ̀ ni. Esabod, tí wọ́n bá ní kò sọmọ rẹ nínú ọmọ onímọ́tò, wàláì mo love ọmọ onímọ́tò ju politician lọ. Kó o tún gbọ́, mo love ọmọ onímọ́tò ju politician lọ. Ìwà wọn wù mí torí wọ́n ń ṣoore, wọ́n láàánú lójú, wọ́n help, wọ́n ń kọ́lé fún yàn, wọ́n fún mẹ̀kúnnù ló ń jẹ́. Tọdún bá dé, politician mélòó lẹ rí tó fún wọn lóúnjẹ Christmas? Politician mélòó lẹ rí tó fún wọn lóúnjẹ àwẹ̀? Politician mélòó lẹ rí tó fún wọn lóúnjẹ ọdún? Politician mélòó lẹ rí tó ń ka owó ribiribi tó ń gbé fún wọn ní títì, tó ń fún wọn tí wọ́n fi ń ṣe títí tí wọ́n fi ń ṣe oore? Àwọn ọmọ onímọ́tò tán ń ṣe ribiribi tán ń ṣe kì í ṣe kékeré. Wàláì, tán bá ní dìbò, ń lè dìbò fún ẹni ọmọ politician kan bá dìbò. Kódà kí Zaria ni mo wí, kó o tún gbọ́, tó o bá fẹ́ dìbò lónìí, mo lè dìbò fún ẹ torí pé kí ni àánú tẹ̀yìn ń ṣe nínú iṣẹ́ ọmọ onímọ́tò ó ju tàwọn èyí tẹ́ fẹ́ ṣera yín léṣe lé lórí lọ. Esabod tó mọ̀ nìyẹn. Ṣówó politician ló ń dúró dè tó fi fẹ́ fi ba ìkan jẹ́? Ó lè rí, àfi tó bá sign contract. Tó bá sign contract, wàá kígbe lásán, wàá kígbe lásán, wàá bèèbú lásán ni. Ìwọ àgbà òfò, oníranù, àgbà àyà, àgbà òṣì, àgbà mọ́tòlé, àgbà túlétúlé, àṣàwọ̀ náà ni olótipẹ́ tí ń bu ẹ mọ́. Mò ń wò ẹ́ ràn ni. But èyí tí mo rí lánàá plainly yìí, ṣóòbí mẹ́ta ni mo rí tó tẹ̀léra wọn lórí ọ̀rọ̀ yìí náà ni. Kó o dẹ̀ mọ́ wàá parí ẹ̀, o tún wá ń kérò jọ, o wá interview Zaria sí aláàánú ẹ̀. Ó rí pálá ìdá ni ẹ, Esabod, ìkà ẹni bí ni ẹ.
Of the union.
MC mọ́tẹ̀lé ti yewé o, tó bá pè é lárọ ọkọ rẹ̀, arọ ni tí ò sì lè gbérí mọ́ láyé. Irú arọ tiẹ̀ gan lèmi ń fẹ́, MC. Wàláhì, irú arọ tó rí tó bó ṣe rí, tó ń ṣàánú, tó ń gbélé fún yàn, tó ń kọ́lé fún yàn, tó ń fún wọn ní mọ́tò, tó ń fún wọn ní mọ́rúwá, tó ń fún wọn ní gbogbo ẹ̀, tó help wọn lọ ìlú èbó. Wàláhì, mo like irú arọ tiẹ̀. Irú arọ ọkọ Esabod, bàbá Tina, ọlọ́mọdé ọlọ́mọdé pàdé irú wọn. Kí n fún wọn bára gan ní lè ṣe. Olórí burúkú, ó sorí bíbó bí ẹyẹlé, ó ń bú ẹnìkan lárọ tó sì ti sọ ọkùnrin ọlọ́kùnrin, ọmọ ọlọ́mọ kan, ó ti sọ darọ sínú ilé tí yẹn ń fọ̀pá rìn. Bàbá tó bí lọ́mọ gan yarọ, ó ya afọ́jú, ó ya dìndìnrìn kú ni. Ọmọ tán tọ́ nínú ilé ìdun tó wáá fẹ́ lẹ́nu sọ̀rọ̀ sí àwọn ọmọ tó jẹ́ pé wọ́n forí ṣe, wọ́n fọrùn ṣe, wọ́n gborúkọ burúkú àti rere sórí, ọlọ́dẹ̀ gbé wọn dìde. Ìwọ wá ní sọmọ rẹ̀ kan wà nú ọmọ gáréèjì. À, olórí burúkú ni ọ́. Ń gbò jẹ́ pé iṣẹ́ gáréèjì tó o ṣe tí wò ó fi là, tó o sì fi gba àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú Ìbàdàn tó o ti ṣiṣẹ́ gáréèjì, ǹjẹ́ o sọ sí ọ̀rọ̀ sí lárí débi tí ó dáa? O sọ sí i. Gbà tó lórí ibú rẹ, tó o bá fẹ́ fọ́fìtì nǹkan ẹnu ẹ̀ wá ní yàrá blogger. Blogger òfòwò ni ẹ́, blogger òṣì, blogger ẹlẹ́kìsà, blogger ẹlẹ́kìsà ọlọ́múlẹ́nu. Kí ló dé? O dẹ̀ bá rí wọn jẹ́ yánkányánká, àwọn náà dẹ̀ gbà fún ẹ. Ìwọ kọjá sílẹ̀ Haúsá, lọ sí Àbújá, lọ sí everywhere tí mo bá pè ní Àbújá, kó o sọ pé ò ń lọ sí Èkó. Tó o bá ríbi dé sí, ìwọ sá ti lọ sóṣòdì, kò péré MC. Àìmọye tó ti ṣoore fún bẹ́ẹ̀ pé wàláì, bẹ́ẹ̀ pé rí Aláàjì Àgbẹ̀dẹ, wọn ò mọ̀. Bẹ́ẹ̀ bá pé rí bàbá Yàsín, wọn ò mọ̀. Ẹ̀yẹ sá ti ní MC Olúọmọ tá mọ̀ Sego.
Umbrella MC ni gbogbo yín dì mú.